Ẹ̀yin olólùfẹ́ mi, àwọn àgbà bọ̀, wọ́n ní bí iná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán léèékánná. Ṣe rí fídíò kan ni mo tún wò ní àná. Ẹ wo bí ṣe rí lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Èmi kàn mọ̀ wípé Ọlọ́run Ọba nìkan, Ọlọ́run Ọba nìkan ló lè fún wa ní justice lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ọlọ́run Ọba nìkan, Ọlọ́run. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí ogun bá jẹ lọ, 30 á jẹ bọ̀. Mi ò mọ̀ bóyá òwe tí mo fi ẹ́ fi back ọ̀rọ̀ yìí, bóyá ó bá mu. Ẹ̀yin Yorùbá, ẹ jọ̀ọ́, tó tó ṣe bí òwe. Ọ̀rọ̀ yẹn ti jẹyọ ní ìgbà kan. Tí ẹ bá gbàgbé gbogbo ìgbà tí Mohbad jáde láyé yẹn, ẹ journalist kan interview our number one citizen in Lagos State tí gbogbo wa mọ̀ gẹ́gẹ́ bí Governor Babájídé Sanwó-Olú. Ó interview ẹ̀ ní ọjọ́ náà lọ́hùn. Ó béèrè àwọn ìbéèrè kan ní ọwọ́ governor ní ọjọ́ náà lọ́hùn. Àmọ́ èsì tí governor fi gbẹ̀yìn lórí ọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó bí gbogbo àwọn ọmọ Nàìjà nínú. Ẹ má jẹ́ kí n sọ pé Yorùbá nìkan. Ìwọ tó bá àìmọye lédè mi náà tó yẹ pé ó gbọ́ Yorùbá, omi ìlẹ̀ sọ pé Yorùbá nìkan. Àdẹ̀mọye lédè mi náà tó máa béèrè pé kí ni nǹkan tí màá yẹn sọ, tó máa translate ẹ̀ fún ní English. Níbi tí Governor Babájídé Sanwó-Olú, our number one citizen in Lagos State, tó sọ wípé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú ni? Àìmọye èèyàn tó ti kú lénìí. Ṣé rí ọ̀rọ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn? Ẹ mọ̀ pé inú bí àwọn èèyàn gan, àwọn èèyàn sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn gbúrúgbúrúgbúrú. Ọ̀rọ̀ yẹn tún die down. Ọ̀rọ̀ yẹn tún wá jẹ jáde ńsìn. Ọ̀rọ̀ yẹn tún wá jẹ jáde ńsìn nínú bí fídíò tí mo ti gbé gbọ́, tí wọ́n sọ wípé nígbà tí Mohbad jáde láyé, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n mú Wùnmí lọ bá Governor Sanwó-Olú. Kí ni wọ́n mú lọ ṣe ń bẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀? Wùnmí of all people, kí ni ìbájọṣepọ̀ Wùnmí pẹ̀lú Governor Sanwó-Olú? Kí ni Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh tí wọ́n gbà lérò tó fi mú Wùnmí lọ bá Governor Sanwó-Olú? Ṣé rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ẹ ó ṣeé ṣe kẹ́yìn kan kẹ́ ẹ ti gbọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́, ó ṣeé ṣe kẹ́ ẹ tiẹ̀ tún mọ̀ ju èmi gan lọ. Ẹ mọ̀ pé a mọ ìwádìí ṣe jura wa lọ, but fún àǹfààní àwọn tí wọn ò tí ì gbọ́, fún àǹfààní àwọn tí wọ́n late láti join ní Justice for Mohbad, òun là ṣe gbọ́dọ̀ kọ́fà ọ̀rọ̀ yìí ọ̀ àti gbọ́dọ̀ dànù pé à ṣe bọ́rọ̀ tó ti ṣẹlẹ̀ nígbà kan ni. Bó ṣe ṣẹlẹ̀ nígbà yẹn, ó yàtọ̀ sí bí fídíò tún ṣe gbé jáde ńsìn. Mi ò ní lè play fídíò yẹn fún yín, but máa play voice note. At least tẹ́ ẹ bá gbọ́ voice note, ẹ mọ̀ pé nǹkan tó wà nínú fídíò tí mò ń sọ fún yín yẹn náà, òun ni voice note tí ẹ̀ ń gbọ́ yẹn. Èmi náà ń sọ bẹ́ẹ̀ náà pé who is Wùnmí? Ta ló mọ èkó ló Wùnmí lọ́yọ̀ọ́? Kí irú Wùnmí yẹn kó máa delay justice? Àwọn tó nífọ̀n tó ní èkánná jùlọ míì gan, nǹkan bẹ́ẹ̀ yẹn gan ṣẹlẹ̀, justice wọn ò pẹ́ báyìí. Àmọ́ṣímọ́ Wùnmí, ṣé àwọn kí mò ń sọ? Mú ní ó ti náwó kan nínú ni, ó ti náwó àwọn alágbára kan nínú ni. Ṣẹ́rí voice note yìí, ó tún wá tú àṣírí díẹ̀. Èmi ò sọ wípé Governor Sanwó-Olú mọ̀ ń pa ẹ̀ o. Èmi ò sọ wípé àwọn ni wọ́n ń bá cover ẹ̀ o. Àmọ́ tẹ́ ẹ bá gbọ́ voice note yìí, ẹ̀yin fún ara yín lẹ máa judge ọ̀rọ̀ yìí, torí pé kí ni, mi ò gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí kí n má fi tó ẹ̀yin olólùfẹ́ mi, kí n má fi tó yín létí. Ṣé mo pé mo ti promise pé lórí ìkànnì yìí, any information tí n bá ti ń gbọ́, màá máa fi tó yín létí. Ìyí tó bá jẹ́ lóòótọ́, a máa sọ fún yín pé lóòótọ́ lélẹ́yìí. Ìyí tó bá jẹ́ 50-50, a máa sọ fún yín pé 50-50 ṣì ni o, àtúnṣe ń tẹ̀síwájú lórí ìwádìí. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, fún àǹfààní àwọn tí wọn ò tí ì mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ Lórí ọ̀rọ̀ justice for Mohbad against Wunmi, ọ̀rọ̀ tó ti bẹ́yìn yọ o. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Ẹ gbọ́ voice note yẹn fún ara yín, kó má dàbẹ̀ pé bóyá èmi ni mo he àhesọ ọ̀rọ̀. Ẹ gbọ́.
Ṣe ní òsì level competition, ẹ má fi mí sí level.
Yọ̀mí, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan, máa fẹ́ sọ tọrọ lẹ́nìí. When Mohbad die, Tonto Dikeh àti Ìyábọ̀ Òjó mú Wùmí lọ sí ọ̀dọ̀ Sanwó-Olú. Now, Sanwó-Olú came to that house láti wá kí Wùmí àti ìyá Mohbad and gave them ₦50 million. Owó kíni? Èèyàn mélòó ló kú ní Èkó tí Sanwó-Olú fún ní 50 million?
He was in that house.
Yes, Sanwó-Olú ò lè ṣe àtúnṣe kankan. Wọ́n ti ti ọwọ́ ẹ̀ bọ́ sọ̀rọ̀, kò dẹ̀ lè escape ẹ̀. Kò sí irọ́ tó lè pa. Sanwó this same step out on public wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú lẹ́kọ̀ọ́? Tó bá jẹ́ pọ́mọ tiẹ̀ ní kọ́. Sanwó-Olú ò lè ṣàtúnṣe o. Ìgbà kọ́.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
So that just ẹni tó sọ pé wọ́n ti kọ́wọ́ ó right láti jẹ́ pé a mọ̀ pé ọwọ́ ti kọ́wọ́ lóòótọ́, because Wùmí ò ní ẹ̀mí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yóò bá mọ ìyá Èkó. Wùmí nìkan jọ kò possible, kò possible. Ọwọ́ kọ̀ọ̀kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé yẹ ìsọ̀rọ̀ gan-an block kìíní yẹn. Àfi tá a bá kúrọ́ fúnra wa ló kù.
Ṣé ẹ ti rí ìdí tí mo ṣe sọ wípé ẹ gbọ́dọ̀ bá mi share fídíò yìí? Ẹ kò ṣe torí tèmi nìkan, fún gbogbo àwọn tí wọ́n need láti mọ nǹkan tó ń go on lórí ọ̀rọ̀ justice for Mohbad. Òun mo ṣe ní ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe ká lè máa jọ jẹ ìgbádùn ètò yìí. Ṣebí voice note lẹ ti gbọ́ yẹn? Máa yẹn pẹ̀lú Mr Yomi Fabiyi, àwọn ni wọ́n jọ ń drag ọ̀rọ̀ yẹn láàrin ara wọn. Ẹ gbọ́ tí máa yẹn sọ wípé nígbà tí Mohbad jáde láyé, Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n mú Wùnmí lọ bá governor. After that, governor wá sí ilé Wùnmí, ilé Mohbad, ó wá kí wọ́n bẹ̀, ó dẹ̀ fún wọn ní 50M. Ẹ jọ, kí ni Wùnmí rà lọ́wọ́ governor? Kí ni governor rà lọ́wọ́ Wùnmí tó fi di pé wọ́n ń fúnra wọn ní owó tó tó bẹ̀ yẹn? According to ọ̀rọ̀ bàbá yẹn, ó ní àìmọye àwọn tó ti lọ ní Lagos State. Wọn ti sọ pé ní gbogbo olùtókò ní Lagos State yẹn lásán, àìmọye àwọn tó ti lọ. Ẹni mélòó nínú wọn ni governor fún nírú owó bẹ́ẹ̀ yẹn? Ẹni mélòó tiẹ̀ ní governor tiẹ̀ ṣe condolence sí? Káàtì sọ pé bóyá kán yọ owó kúò, ẹni mélòó ni governor ṣe condolence pé, "Ah, lágbájá tó lọ nídìílé yìí o, condolence mi rè o. Lágbájá tó lọ nídìílé yìí o, condolence mi rè o," tó fi mú governor tó fi dìde kúrò lórí seat ẹ̀ tí wọ́n ní ó lọ sí ilé Mohbad, ó lọ pay visit as a condolence láti lọ kí Wùnmí, ó dẹ̀ tún fún ní owó? Ah ah, ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Èmi ò ní nǹkan kan wà láàrin wọn o. Èmi ò ní wọ́n jọ dá nǹkan kan pọ̀ o. Èmi ò ní wọ́n mọra wọn rí o. Èmi, but ẹ̀yin olólùfẹ́ mi, ẹ sá ti gbọ́, ẹ ti gbọ́ kó tó lè mú odindi number one citizen in Lagos State tó dẹ̀ forí seat ẹ̀ lẹ̀ tó lọ kí or nobody, nobody, because to me, Wunmi is a nobody. Wunmi is a nobody tó lọ kí nlé, tó dẹ̀ tún dash ẹ̀ ní adúrú owó bẹ́ẹ̀ yẹn. Ah, something wrong somewhere. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ, ẹ jẹ́ ká jọ tàn mọ́lẹ̀ sí i. Kí ni èrò ọkàn tí yín? Ẹ jọ, ẹ bá mi fi sí abẹ́ comment section. Ẹ jọ, ẹ bá mi fi sí abẹ́ comment section. Èrò ọkàn yín ó wà most important. Èmi ò sọ pé wọ́n ní nǹkan kan papọ̀, but gbogbo àtijọ́ fetí gbọ́ báyìí sìn. Ẹ̀yin Yorùbá náà lẹ pé tógun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. Ọ̀rọ̀ tó jáde ńgbà yẹn tí governor sọ wípé ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni, ọ̀rọ̀ yẹn tún ti padà wá jáde báyìí sìn, ó tún ti padà jáde báyìí sìn. Èmi ò ní governor ṣe nǹkan kan o. Èmi ò sọ pé wọ́n mọ nǹkan kan pẹ̀ o, but nǹkan tó pamọ́, ojú Ọlọ́run ló tó. Ẹ̀yin lólùfẹ́ mi, ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. After tẹ́ bá share tán, tẹ́ bá wá subscribe tán, tẹ́ bá ti farabalẹ̀ gbọ́ fídíò yìí tán, kẹ́ ẹ wá bá mi fi comment section yín sí under comment section. Èrò ọkàn yín lórí voice note tẹ́ gbọ́ yìí, èrò ọkàn yín lórí nǹkan tó ń delay justice for Mohbad till now, ẹ bá mi fi hàn. Ire o.